Otasansan Radio and TV.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti kẹ́dùn ikú òjijì tó pa àwọn akẹ́kọ̀ọ́ rẹpẹtẹ lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 7 oṣù kejìlá ọdún yìí lọ́nà Ìṣẹ̀rí lágbègbè Òjòdú nípìnlẹ̀ Èkó. Agbẹnusọ fún ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, sọ lọ́jọ́rùú Wednesday nínú àtẹ̀jáde tó fi léde lórúkọ ààrẹ pé ìjọba yóò ṣiṣẹ́ lórí ọ̀nà tí irú ìṣẹ̀lẹ̀ aburú yìí kò fi ní ṣẹlẹ̀ mọ́. Àtẹ̀jáde náà sọ lápá kan pé Ààrẹ Muhammadu Buhari ṣèdárò pẹ̀lú òbí, àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àwọn ọmọléèwé Òjòdú Grammar School tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun lọ́nà Ìṣẹ̀rí Òjòdú lẹ́kọ̀ọ́. Bákan náà ni Ààrẹ Muhammadu Buhari bá ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn ìlú Èkó àti àwọn aláṣẹ iléèwé tọ́rọ̀ yìí kàn kẹ́dùn gidigidi níbi tí ikú òjijì ti ń dá ẹ̀mí àwọn ògo wẹẹrẹ àti ìrètí ọjọ́ ọ̀la wa légbodò. Ààrẹ Muhammadu Buhari ṣàdúrà pé kí Ọlọ́run Olódùmarè tu àwọn òbí tó ń ṣòfò wọ̀nyí nínú o, kó sì bu òróró ìtura sọ́kàn àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ wọn kí wọ́n lè mọ́kàn lé nínú irú àsìkò yìí tí ìbànújẹ́ tó dorí àgbà wọn kodò. Nínú ìròyìn míì, àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gbogbonìṣe tìpínlẹ̀ Kwara, Kwara State Polytechnic, ti lé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ HND 6 dànù níléèwé ọ̀hún. Ẹ̀sùn pé ayédèrú ìwé ẹ̀rí dípúlọ́mà ni wọ́n kó kalẹ̀ fún àwọn aláṣẹ iléèwé ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí àwọn aláṣẹ iléèwé ọ̀hún fi síta látọwọ́ akọ̀wé wọn, Ọ̀gbẹ́ni Ismail Oníkòkó Saliu, lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí nílùú Ìlọrin ló ti sọ pé àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ kàn ni wọ́n lọ́ọ́ ṣe ayédèrú ìwé ẹ̀rí ND tí àṣírí wọn sì padà tú. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ náà ti búra lọ́jọ́ ayẹyẹ ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ náà pé àwọn á jẹ́ olóòótọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ayédèrú ìwé ẹ̀rí ni wọ́n ń gbé kiri, kí wọ́n máa lọ sílé wọn náà ní ohun tó tọ́ láì fi àkókò ṣòfò, kí wọ́n sì kó gbogbo dúkìá iléèwé náà tó wà lọ́wọ́ wọn kalẹ̀ ní ẹ̀ka oníkálukú wọn kó tóó di pé wọ́n fi inú ọgbà ilé ẹ̀kọ́ náà sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ kàn ní Grigeze pẹ̀lú nọ́mbà matric HND 19 ETMFT 137 àti Quadri Toheeb Ọlámilẹ́kan pẹ̀lú nọ́mbà HND 19 BAMFT 600, Tomiwa Olúwakẹ́mi pẹ̀lú nọ́mbà HND 19 PA DFT 592 àti Yusuf Zainab Abake pẹ̀lú nọ́mbà HND 19 PA DFTF 92, Lawal Abdulrahim pẹ̀lú nọ́mbà HND 19 BFNFT 380 àti Adéyẹyè Adémọlá Blessing pẹ̀lú nọ́mbà HND 19 BFNF T555. Aláṣẹ iléèwé náà wàá rọ àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ náà kàn pé kí wọ́n tẹ̀lé àṣẹ tí àwọn aláṣẹ náà pa ọ́, kí wọ́n sì fi ọgbà iléèwé náà sílẹ̀ ní kíákíá. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé iléèwé girama Bab Fáfúnwá Millennium School, Òjòdú tì pa di oṣù kínní ọdún tó ń bọ̀. Kọmíṣánná fẹ̀tọ́ ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó, Fọláṣadé Adéfisáyọ̀, ló kéde èyí lásìkò tó ṣe àbẹ̀wò sí iléèwé náà lówùúrọ̀ Ọjọ́rùú. Ọkọ̀ tirẹ́là kan ló kọ lu àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà tó sì pa nínú àwọn ọmọ iléèwé náà, tí ọ̀pọ̀lọpọ̀ sì tún fara pa yánnayànna. Kọmíṣánná Adéfisáyọ̀ ṣàlàyé pé ìjọba yóò gbé àtẹ̀jáde tó kúnná jáde láìpẹ́ nínú èyí tí iye àwọn akẹ́kọ̀ọ́ tó kú yóò ti jẹyọ, tí yóò sì tún ṣàlàyé àwọn nǹkan mìíràn tó ṣókùnkùn nípa ìṣẹ̀lẹ̀ náà jáde. Ìròyìn sọ pé àwọn òṣìṣẹ́ àjọ ojú pópó kan ni wọ́n lé awakọ̀ tirẹ́là náà kí ó tóó lọ́ọ́ kọ lu àwọn akẹ́kọ̀ọ́ náà. Ṣùgbọ́n ṣá, àjọ ẹ̀ṣọ́ ojú pópó àpapọ̀ FRSC àti ti ìpínlẹ̀ Èkó LASTMA ni wọ́n ti jáde láti ṣẹ́ kanlẹ̀ pé àwọn kò lọ́wọ́ nínú ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ burúkú náà. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti sọ pé akẹ́kọ̀ọ́ méjì ló kú nínú ìjàmbá ọkọ̀ tirẹ́là náà tó kọlu àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama lágbègbè Òjòdú nílùú Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Adẹ́kúnlé Ajíṣebútú, ṣàlàyé pé àwọn 12 nínú àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n fara pa o. Ọ̀gá ọlọ́pàá Ajíṣebútú ṣàlàyé pé ìjánu ọkọ̀ tirẹ́là náà ló kọsẹ̀ sílẹ̀ tí ọkọ̀ náà fi yàwọ́ mọ́ awakọ̀ rẹ̀ lọ́wọ́. Àmọ́ ṣá o, àwọn èèyàn kan tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ pé iye àwọn akẹ́kọ̀ọ́ tó bá ìjàmbá náà lọ tó 17.
Otasansan rédíò and TV.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Please, Otasansan TV.